ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àtórí rẹ̀ tí ò ní tán láéláé, Ọlọ́run bá ní ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ti ń ṣe kó túnbọ̀ bá ní ṣàlékún ìkẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, fi kárí gbogbo àwọn sàábé rẹ̀, láwọn ìyàwó, láwọn ọmọ àti gbogbo àwọn ẹni tí wọ́n rìn lérí orípa dáadáa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ láti ìgbà náà títí fi wá ń di ọjọ́ òní. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó kárí gbogbo àwọn àfáà wa dáadáa táwọn náà ti ṣáájú lẹ́nu ìpèpè sójú ọ̀nà Ọlọ́run yìí, táwa náà tún rẹnu iṣẹ́ yìí lọ́wọ́ wọn. Abẹ́lọ́hún gbogbo ẹ̀mí àlàáfíà ara táwa náà ó fi ṣe é pẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Aṣàdúà fún gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run jẹ́ kálíkìyámọ̀ ọ̀dà fún wọn o. Látọ̀rí bàbá wa Shitu Thani, bàbá wa Khalifa, bàbá Sheikh Adam àti gbogbo àwọn àfáà lọ bẹ́ẹ̀ mányámányá, Ọlọ́run mọ̀ nǹkan gbogbo wọn o. Ọlọ́run bá ní jẹ́ kálíkìyámọ̀ ọ̀dà fún wọn o. Fíkárí gbogbo òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan tiwa náà, ní bàbá, níyà, lẹ́gbọ̀n, lábúrò, lọ́kọ, láya, lọ́mọ, wọ́n pọ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run bá ní yáàfi gbogbo wọn o. Fídórí àwọn bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí àwọn ọmọ wọn ń jẹ́ onísábàbí pàtàkì nílé iṣẹ́ Sunna TV Yorùbá yìí. Ọlọ́run ọba ò bá ní ṣe ìkẹ́, bá ní ṣàlékún rẹ̀, bá ní ṣe ìgẹ̀ pẹ̀lú àlékún rẹ̀ fún àwọn bàbá wa ní alkiyama. Àwa ṣàdúà fún gbogbo àwọn àfa wa tí wọ́n ṣẹ́kù fún wa o, tí wọ́n ń bẹ láyé, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Mudiru Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn àfa wa lọ mọ́yán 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 mọ́yán. Ọlọ́run mọ̀ nǹka gbogbo wọn o. Ọlọ́run ọba o, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run bá ní ṣe fún wọn, àjíǹde ara Ọlọ́run bá ní ṣe fún wọn. Gbogbo àwọn imam, gbogbo àwọn mufassirun, gbogbo àwọn akọ́mọ̀nkéwú, gbogbo àwọn tí wọ́n dúró tiẹ̀ sí tọ́lọ́hun lórí ìlànà tọ́lọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́mọ dasáàrú mẹ́ni kọ̀ọ̀kan wọn lọ́wọ́ o. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo àyè tí àyè tá a bá ti wà, Ọlọ́run kò kún wa lọ́wọ́ ń bẹ̀ o. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe láti ibi tó ti bẹ̀rẹ̀ títí fi ibi tó dé, Ọlọ́run má padà lẹ́yìn yìí o. Gbogbo ń tẹ̀ ń ná fọlọ́run nílé iṣẹ́ yìí, àdìpèlé àdìpèlé oníkọ́lọ́n kọ́ bá ní sanfẹ́ ní kọ̀ọ̀kan yìí. Àdúrà wa bẹ́ẹ̀ yóò mọ lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa náà Nílé lóko lájò, ní gbogbo àyè tẹ́ ẹ ti ń gbọ́ Sunna TV, tẹ́ ẹ ti ń wò ó, Sunna TV Yorùbá, tẹ́ ń gbọ́, tẹ́ ń wò ó, tẹ́ ń tẹ̀lé ẹ̀ ní gbogbo gbà, abẹ́lọ́hún fẹ́yìn náà, iṣẹ́ yín ò ní bàjẹ́ o, ọ̀rọ̀ yín ò ní sọ lọ́hùn, ìlọsíwájú dáadáa Ọlọ́run tó bọ̀ máa bá ní ṣe fẹ́ nìkọ̀ọ̀kan yín. A ṣàdúrà fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, tí wọ́n ń gbé ohùn náà sókè, tí wọ́n ń fà á sísàlẹ̀, tí wọ́n ń yà á, tí wọ́n ń ká dáadáa, tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà kó lè jáde léyìí tí ó fi ṣe é wò fẹ̀yìn ara lé. Ọlọ́run ọba wò, má darin iṣẹ́ rú mọ́ wọn lọ́wọ́ o, má jẹ́ kí irinṣẹ́ wọn bàjẹ́ o, wọ́n wàá faburú fi ṣe àwọn náà. Lílọ wọn, bíbọ̀ wọn, wá síbi iṣẹ́, jáde padà sílé, abẹ́lọ́hún iṣẹ́ Ọlọ́run àtàbò rẹ̀ jẹ́ ọmọ bẹ pẹ̀lú ọkùnrin wọn, jẹ́ ọmọ bẹ pẹ̀lú obìnrin wọn. Ẹ̀yin jama mùsùlùmí, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó bá ẹnì kọ̀ọ̀kan tí yín náà níbi tí ẹ ti ń wò wá. Ẹ rí ọ̀rọ̀ wa lónìí, òun náà ni al-Isra wal-Mi'raj. Al-Isra wal-Mi'raj. Kí ló ń jẹ́ Isra? Kí ló ń jẹ́ Mi'raj? Ìrìn àjò tá a gbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a gbé ànábì rìn, a gbé ànábì rìn àwọn ìrìn àjò kan. Nínú àwọn ìrìn àjò náà, òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Al-Isra, ìrìn àjò tá a gbé ànábì kó láti ìlú Maka lọ sí Palestine ní Baitul Maqdis ní Palestine. Ìrìn àjò àkọ́kọ́ nù, òun ni Isra. Wal Mi'raj, bá a tún ṣe gbé kó ní Baitul Maqdis fi lọ sí sánmà, tó fi lọ tó fi bọ̀. So gbogbo ẹ̀ ń já sí pé ìrìn yìí ìrìn alẹ́ ni tá ànábì fi rìn. Lóru kan ṣo la mú ànábì rìn gbogbo ìrìn yìí. Ah, èèmọ̀ ńlá ni o, ó mọ̀ ń fọ́ ni lórí o. Bẹ́ẹ̀ ni yóò fọ́ ọ lórí nígbà tí ìwọ ìsọ Ọlọ́run. Kí ni ń bẹ láyé tọ́lọ́run ò lè ṣe? Kí ni ń bẹ láyé tọ́lọ́run ò lè dá lára? Ọlọ́run ti mọrú ohun tó gbọ́dọ̀ ṣe táwọn ará Mọ́kà gan torí wọn ò fi pé tí wọn ò fi tètè gba Ọlọ́run ọba gbọ́ ni ló jẹ́ kó fi ṣe bẹ́ẹ̀. Nínú àkọlé ọ̀rọ̀ wa, a sọ̀rọ̀ nípa tí ń jẹ́ Isra wal Miraj, a sì ṣe díẹ̀ nípa àlàyé báwo lànábì ti ṣe ń ṣe nílùú Mọ́kà kó tó dibi tí ó rin àwọn ìrìn àjò yìí. Bákan náà, ìrìn àjò tí ànábì rin Isra wal Miraj, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀ díẹ̀. Lẹ́yìn wá àgbà náà, àbọ̀ ó ní ànábì mú bọ Isra wal Miraj ńgbà tí ànábì lọ. Àwọn ẹ̀kọ́ wo ló wá yẹ ká kọ́ látara ìrìn àjò yìí? Àkọ́kọ́ ọ̀rọ̀ ń bẹ, al-Isra, ń tá a gbàlérò pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ àwọn àfa onílọ́gà, òun náà ni as-sayru fil layl, kéèyàn ó rìn, kéèyàn ó rìn lálẹ́, kéèyàn ó fi alẹ́ fi rìn, òun ló ń jẹ́ Isra, ìfi alẹ́ rìn. Abẹ́ẹ̀rí, nítorí wípé gbogbo ọjọ́ tá a bá ti ń gbọ́ Isra, ìyìn tí wọ́n fi òru fi rìn nínú rìn làwọn Lárúbáwá máa lò fún. Àwọn Lárúbáwá máa wá lò ó nígbà tí ọjọ́ téèyàn lò lálẹ́ yẹn bá ti wá pọ̀, bí oṣù kan, bí ọ̀sẹ̀ 5. So àmọ́ ńgbà tó yẹ sí pé òru kan ṣo náà ni ànábì fi rin tiẹ̀ ló fi padà yìí, Isra náà la tún lò fún. Lọ́lọ́wọ́n bá àlékè ọlá ṣe sọ fún wa nínú Al-Qur'an wípé subhanalladhi asra bi abdihi layla min al-masjidil haram ila al-masjidil aqsa. So Isra inú tó bá sì lọ́wọ́ suratul Isra nínú Al-Qur'an, fúnra ara Ọlọ́run tún wá sọ odidi súra kan kalẹ̀ nínú Al-Qur'an tó tún pè ní súra yìí tí ń ṣe déédéé ìrìn àjò tá a fi òru rìn. Ọ̀wárí Isra yìí, òru la fi rìn, ṣùgbọ́n torí ilẹ̀ ni òru la fi rìn. Àmọ́ ìrìn òru náà ọ̀nà méjì ni, a rìn ọ̀kan lórí ilẹ̀, a sì rìn ọ̀kan tá a fi lọ sínú sámà. Àkọ́kọ́ tá a fi rìn lórí ilẹ̀, òun náà ni ìrìn tí ànábì rìn, rihlatun ardiyya, ìrìn kan ni tá a rìn lórí ilẹ̀.
Tammat bi kudratillahi azza wa jalla li rasulihi sallallahu alayhi wa sallam min Makkata ila Baitil Maqdis. Àwọn Ọlọ́run a fi àṣẹ wa àti agbára wa fi pé kí ànábì ó rìnrìn àjò láti ìlú Maka títí fi lọ sí Palestine, níbi tí a fi Baitul Maqdis sí. Ń bẹ ní ìrìn àjò tá a fi òru yẹn fi rìn ọ̀kan bẹ̀ nù. Ọ̀wárí mìíràjì tó tẹ̀lé ẹ̀ lóru kan ṣo náà ni o. Mìíràjì tó tẹ̀lé ẹ̀ eléyìí rihlatun samawiyya, ìrìn àjò tó lọ́nu sámà ni eléyìí ń jẹ́. Méjèèjì yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run àti agbára Ọlọ́run ni tá a fi gbé ànábì lọ títí lọ dé samawatil ula ila sidratil muntaha thumma liqa billahi subhanahu wa ta'ala. Ànábì wá rìnrìn yìí láti Makka lọ dé Baitul Maqdis, láti Baitul Maqdis fi wọnú sámà lọ. Allahu akbar, Allahu akbar. Àmì ńlá ni o, ìmọ̀ ńlá ni o, tí Ọlọ́run tó fi fi ẹsẹ̀ iṣẹ́ tá a rán ànábì, tí Ọlọ́run tó fi fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fáwọn kèfèrí Mákà tó já sí pé gbogbo ohun tó sọ fún wọn àti gbogbo ohun tó kà fún wọn, irọ́ ni wọ́n ń pè, irọ́ ni wọ́n ń pè. Wọ́n tún wá ń bi ànábì láwọn béèrè kan nípa àwọn nǹkan kan tí ń bẹ ní Baitul Maqdis níjọ́ náà lọ́hùn tànábì ò tí ì mọ̀, tànábì ò tí ì rí. Làwọn Ọlọ́hun ṣe wá ní ìrìn àjò yìí já gbé ọgbà bẹ́ẹ̀. Gbogbo àwọn ànábì tí wọ́n ti ṣáájú rẹ̀ náà ni wọ́n lọ bẹ́ẹ̀, ni wọ́n gbé bẹ́ẹ̀, ni wọ́n lọ bẹ́ẹ̀. Ìwọ náà wá lọ bẹ́ẹ̀ kó lè máa kún iṣẹ́ àwọn ẹni tó ti ṣáájú, kó sì lè máa jẹ́ sí pé o iṣẹ́ kan náà la fi rán gbogbo ẹ̀yin òjíṣẹ́ wa. Fúnra ara Ọlọ́run nínú Al-Qur'an ó sọ fún wa wípé walaqad ra'ahu nazlatan ukhra inda sidratil muntaha indaha jannatul ma'wa idh yaghsha sidrata ma yaghsha ma zagha al-basaru wa ma tagha laqad ra'a min ayati rabbihil kubra. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá a gbé ìrìnrìn àjò tó dé Baitul Maqdis, a tún gbé kó ń bẹ́ẹ̀ fi wọnú sámà lọ, látòrí ilẹ̀ títí fi lọ́nú sámà. Àwa gbé e dé àyè tó ga jù, àyè tẹ́nìkan ò lè kọjá bẹ́ẹ̀, àyè tẹ́nìkan ò lè dé bẹ́ẹ̀, àfẹnitáwa Ọlọ́run bá sọ yìí pé máa bọ̀ wá. Bá a ṣe nífẹ̀ẹ́ sànàbì tó, a invite rẹ̀, Ọlọ́run pè é sáyé ọlá rẹ̀ lókè lọ́n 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 lọ́n. Allahu Akbar. Àpọ́nlé ni o, iyì ni o, ẹ̀yẹ ni o, ìbùkún ni o. Eléyìí ní ń jẹ́ káwa mùsùlùmí ó máa mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tá à ń tẹ̀lé yìí, òun gangan lọ́nà tó yẹ ká tẹ̀lé, òun náà sì ni òjíṣẹ́ tó yẹ ká dúró ti ẹ̀sìn rẹ̀, ká má yà sọ́tún, ká má yà sósì níbi iṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run fi rán. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bóòlù ànábì ti ṣe rí nílùú Maka kó tó dibi tí agbèrìnrìn àjò yìí. Ànábì ti ń ṣe dáwà nílùú Maka láti ìgbà tá a ti gbé dìde, tá a ti fi dáwà fi hàn. Ó ti ń lo ọdún lọ lórí ẹ̀, ń ṣe wáàsí, tó sọ̀rọ̀ fáwọn èèyàn, ṣùgbọ́n wọn ò gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, wọn ò gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn tí ń gbaṣẹ́ ò tó nǹkan bí àwọn tó ń gbógun tì í. Ànábì gan ti wá ní lẹ́mìí wípé ǹjẹ́ àní pààrọ̀ àyè nígbà tá a bá pa àwọn ará ilé títí tí wọn ò dáhùn, tọ́jẹ́ òkú ọgbà á ṣe fún ọ yìí náà ní lójoojúmọ́. Ha, látọdún tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé kò sì tó kó rọ̀ lára wèrè wọn ni? Tòun ti bẹ́ẹ̀ ló bá tún lé sí, ló bá tún lé sí. A lànàbì tí ń wò wípé àfi ká pààrọ̀ àyè o. Nínú àyè àkọ́kọ́, ànábì pààrọ̀ àyè, ó lọ sí Taif, bóyá wọn ó ra wọn yàn tí wọ́n lè dúró ti òun bẹ́ẹ̀. Òkò ni wọ́n tún fi lé kò ní Taif. Wọ́n pa àwọn ọmọ kéékèèké jáde, tàwọn tó gbọ́n àtàwọn tí wọ́n gbọ́n, ẹ lẹ́ lóko, ẹ lé padà. Tún lé ànábì padà sílùú Maka. Allahu Akbar. Ẹsẹ̀ ló sì rìn lọ. Kọ́dà lórí ìrìn yìí gan-an, ńgbà tí wọ́n ṣe tí wọ́n ṣe fún ní Tọ́ìfì, Ọlọ́run tún rán màláíkà Jibril wá pé ó já pàṣẹ fún àwọn àpáta tí ń bẹ lókè yìí kí wọ́n bo àwọn ará Tọ́ìfì yìí mọ́lẹ̀, kí wọ́n má jẹ́ nǹkan kan mọ́. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún malaika Jibril lésì wípé kó má ṣe bẹ́ẹ̀, kó fi wọ́n lẹ̀. Bal arju an yakhruja Allah min aslabihim man ya'budu Allah wahdah la yushriku bihi shay'a. Allahu akbar. Ànábì tí wọ́n á sojú kòkòrò wípé malaika Jibril má jà ṣe bẹ́ẹ̀, má jà tẹ̀ wọ́n rí, má jà bẹ́ Ọlọ́run kó pa wọ́n rẹ́, torí wípé kí ni mo bẹ̀ Ọlọ́run wípé tí ó bá di ọ̀la òun tí ń bọ̀ wá, kọ́lọ́run ọba ni yọ nínú àwọn ọmọ wọn àtàwọn àrọ́mọdọ́mọ wọn, àwọn tí ọmọ wa sin Ọlọ́run tí ọmọ forí balẹ̀. Allahu akbar. Àdúrà nígbà, àdúrà nígbà, àdúrà nígbà lé àwọn ará Tọ́ìfù lórí. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ lónìí nísìn, àwọn tí wọ́n ń forí balẹ̀ fọlọ́run ni, àwọn tí wọ́n ń sin lọ́hùn ni, pẹ̀lú ohun tí àwọn bàbá wọn sì ti ṣe lójú ayé ànábì. Bá ànábì bá ti fọwọ́ sí kí màláíkà Jìbìrì lọ pàṣẹ fáwọn àpáta kó pa wọ́n rẹ́ ńjọ́ náà ni. Ìbá tí wọ́n ń ṣe lónìí nínú ẹ̀sìn Ọlọ́run wọn ò ní lè ṣe mọ́. Àwa náà gbàbẹ̀ àfi bẹ lọ́hùn wípé gbogbo àwọn mùsùlùmí kọ̀ọ̀kan tó kù nídìí yamayama káàkiri, kọ́lọ́hun ọba láàánú kó bá ní yí wọn padà, kó sì jẹ́ kí àwọn ọmọ rere tí ó jogún alukur'an, tí ó jogún sunna, tí ó lè tẹ̀lé ìlànà Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́hun ọba ní yọ jáde nínú àwọn ọmọ wọn. Wọ́n fìtínà ànábì nílùú Taif, ànábì tún padà sílùú Maka pẹ̀lú ìbànújẹ́. Ó dé ìlú Maka, kò ṣe díẹ̀ náà nílùú Maka, ìyàwó rẹ̀ kú. Kò ṣe díẹ̀ náà, ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí ìyàwó rẹ̀ tí ń ṣe Khadija, tí ń dáàbò bò, tí ń náwó ọ̀pọ̀lọpọ̀ owó rẹ̀, ó ṣaláìsí mọ́ lọ́wọ́. Kò pẹ́ síra wọn, ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí ń bójútó, tí ń dúró tì í, tí ò jẹ́ kọ́wọ́ ọ̀tá ọkàn, tí ń jagun pẹ̀lú pé ẹ gbọ́dọ̀ ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ àbúrò mi, ọwọ́ gbọ́dọ̀ kàn án, òun náà tún ṣe kí ni, òun náà tún kú mọ́ lọ́wọ́. Ìbànújẹ́ yìí ó wá di tó bẹ̀rẹ̀ sí lágbára lẹ́mìí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa ń wòye pé ha, ṣé báyìí ni kíní yìí ọmọ wa gbé, ìbànújẹ́ yìí ti ń pọ̀ o. Láàrin ìbànújẹ́ ìsíra wọn ni Ọlọ́wọ́n ọba ọba àlékè ọlá lọ́wọ́ á rí wípé a ní bà ọ́ nu jẹ́, torí àwa la rán wọn ṣẹ́. Iṣẹ́ tá a rán ọ yìí ò ní rí bànújẹ́ ń bẹ̀. Gbogbo ohun tí bá ń kojú rẹ lẹ́nu iṣẹ́ tá a rán ọ yìí, àwa náà láàmú yọ ọ́ jáde kó ń bẹ̀. Wa yansuraka Allahu nasran aziza. Abẹ́lọ́hún bẹ́ẹ̀ fún gbogbo olùgbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ní gbogbo ààyè kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà, gbogbo ohun tó ń bá ń kojú ń bẹ̀ níṣòro, tá ń kojú ń bẹ̀ ní fìtínà, ní wàhálà, ọba tó dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ ìṣòro, kó dúró tẹ́nì kọ̀ọ̀kan tiwa náà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa lásìkò tá a wà yìí, gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan bá ń fèsì ní ìṣòro, ní ìbànújẹ́ nínú ìrìn àjò ayé rẹ̀, mọ́ṣẹ́ lọ́hùn, mọ́ṣẹ́ bọ pẹ̀lú Ọlọ́hun, abẹ́lọ́hùn kọ́lọ́hùn ọba ní ṣe gbogbo ẹ̀ ní fúfú ẹ. Lórí ìbànújẹ́ yìí tànàbí wà ọlọ́tọ́ ìfù, wọ́n lé ìyàwó rẹ̀ ó ṣaláìsí, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó ṣaláìsí, ìbànújẹ́ yìí wá bẹ̀rẹ̀ sí tóbi lẹ́mìí rẹ̀. Àwa Ọlọ́run wá rí wípé àfi ká tutù ọkàn rẹ̀, àfi ká sì dá ìdùnnú padà sínú ọkàn rẹ̀. Làwọn àfáàfin sọ wípé ìrìn àjò tá a gbà nábì rìn kó ní Maka lọ sí Beitul Maqdis, láti Maqdis lọ sí, láti Beitul Maqdis títí lọ sínú sámà yányán, ìrìn àjò yìí o, mukafaatun rabbaniyya minallahi li nabiyyihi sallallahu alayhi wa sallam. Eléyìí a fi san ẹ̀san dùnnú, a fi san ẹ̀san ayọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ala ma laqahu min alamin wa ahzanin tawilin fatarat da'wa. A fi ìrìn àjò yìí, a fi wá san ẹ̀san dùnnú fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé wá rìnrìn àjò wá jáde lọ, kọ́ wa lọ wò ó níbí lọ́hùn-ún, ká fi pa gbogbo rònú ìbànújẹ́ rẹ̀ rẹ́, kó o sì wá mọ̀ wípé a tún ń bọ̀ wá àti ìdè, ṣùgbọ́n dáadáa ní ọmọ tẹ̀lé gbogbo eléyìí fún ọ. Bẹ́ẹ̀ ni o, Táwa Ọlọ́run ọba tá a fi wá pàṣẹ fún Màláíkà Jibril wípé ó yá, wá lọ gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá ti gbéra, ẹ lọ sí Baitul Maqdis ní Palestine, kẹ́ẹ̀sì kó ń bẹ́ẹ̀, kẹ́ẹ̀ máa bọ̀ wá sí Sidratil Muntaha fil mala'il a'la, kẹ́ẹ̀ máa bọ̀ wá sí sama. Allahu akbar. Bó o ní ìrìn àjò yìí ṣe wá lọ́gbà? Àkọ́kọ́ ọ̀rọ̀ níbi díẹ̀ nípa ìtàn ìrìn àjò yìí, fúnra ara Ọlọ́run ọba àlékè ọlá ó sọ súrà kankalẹ̀ fún wa nínú Al-Qur'an tó pè ní Súratul Isra. Òun ni súrà ìjúwe ìrìn àjò tá a fòru rìn. Al-Isra òun náà ni ìrìn àjò tá a fi òru fi rìn. Ọlọ́run wa sọ nínú Al-Qur'an wípé ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, subhanalladhi asra bi'abdihi layla min al-masjidil harami ila al-masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwa as-sami'ul basir. Àwa Ọlọ́run ọba, mímọ́ fún àwa Ọlọ́run, títóbi fún àwa Ọlọ́run, tá a gbé ẹrú wa dìde. Ọwá rí níbẹ̀ ń ẹrú lọ́lọ́run ọba pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò fi oyè fi pè é, kò fi oyè fi pè é, ẹrú ló fi pè é, kò fi òjíṣẹ́ fi pè é, kò fi ànábì fi pè é. Àmọ́ níbí ó pè é pẹ̀lú pé ẹrú àwa Ọlọ́run ọba ló ń ṣe o, wá gbéra láti rin ìrìn àjò yìí kó nílùú Maka lọ sí ilẹ̀ Palestine níbi tí a ń pè ní Baitul Maqdis, tá a mọ̀ ní Masjid al-Aqsa. A padà sọ àǹfààní ńlá tí ń bẹ fún àyè náà. Wá lọ síbẹ̀, wá gbéra ìrìn àjò yìí kí o lọ sí àyè yìí. Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an pé bẹ́ẹ̀ ni o, ìrìn àjò bẹ́ẹ̀ wáyé táwa Ọlọ́run yọ̀ǹda kí ànábì ó lọ sallallahu alayhi wa sallam. Kò tún wá mọ bẹ́ẹ̀, Ọlọ́run tún wá fi kún nínú súrà míì wípé wan najmi idha hawa ma dalla sahibukum wa ma ghawa wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha allamahu shadidul quwa dhu mirratin fastawa wa huwa bil ufuqil a'la thumma dana fatadalla fakana qaba qawsayni aw adna فأوحى إلى عبده ما أوحى ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى. Eléyìí ó ń júwe Mi'raj, ìrìn àjò tí ànábì rìn títí fi lọ sínú sánmà, agbé títí lọ dé Sidratil Muntaha, ibi pàápín, ibi tó já sí pé ibi tí gbogbo nǹkan parí síre, ibi tá a ti ń to gbogbo ètò ẹ̀ ìbẹ̀rẹ̀, agbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam agbé débẹ̀. Níjọ́ téèyàn bá ń banú jẹ́, tá a wá mú rin ìrìn àjò tí ó rìn rí, tí ó sì lérò pé òun lè rìn, ṣe mọ̀ yí pé gbogbo nǹkan ayọ̀ mèremère tó bá rí, aparẹ́ ìbànújẹ́ kò lẹ́mìí rẹ̀. Bẹ́ẹ̀ ni o, laqad ra'a min ayati rabbihil kubra. Àwọn àmì tá a fi hàn nábì lórí ìrìn àjò yìí, àwọn àmì tó tóbi ni o, àwọn àmì ńlá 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 ńlá. Ìrìn àjò yìí, Malaika Jibril ó dé wá bá nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì ná yáyá gbéra àárín ìrìn àjò lọ o. Báwo láti rìn? Ẹsẹ̀ ni, kò sí mọ́tò, kò sí kẹ̀kẹ́, kò sáfìyàn, kò sí nǹkan kan níjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n tá a jẹ́ ọmọ ni pé nǹkan gùn rẹ tó fẹ́ gùn òun rèé. Wa huwa dábàtun abyad tawilun fawqa al-himar duna al-bagl. Ẹ ò rí nǹkan tó fẹ́ gùn yìí, nǹkan gùn ni, kìí ṣẹṣin, kìí ṣe ràkúnmí, bẹ́ẹ̀ náà ni kìí ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, ó ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ díẹ̀, bẹ́ẹ̀ sì rèé funfun ni. Allahu akbar. Àjẹsí pé gbogbo ìrìn àjò téèyàn bá rìn láyé, nǹkan rìn yẹn gangan làkọ́kọ́. Nǹkan gùn ni, nǹkan tá à ń gùn nínú àwọn ẹranko tá à ń gùn, funfun ló sì jẹ́. Àjẹsí pé gbogbo ẹni tí ó bá ra nǹkan gùn, èyí tó jẹ́ funfun ń bẹ, Òun ló dáa jù, pàtàkì jùlọ tó bá jẹ máa wọn nínú àwọn ẹranko tí Ọlọ́run bá ṣe ní halali fún wa. Ẹran yìí òun ní ìrẹ́ ànábì ogun, màláíkà Jibril òun ò bùkátà sí, torí pé a ti fóun níyẹ́ tóun fi ń rìn. Farakibtuhu, bẹ́ẹ̀ ni ànábì gun orí ẹ̀. Màláíkà Jibril sọ fún ọyá gùn, bẹ́ẹ̀ ni ànábì gùn hatta ataitu Bayt al-Maqdis. Ní bí ní àjò ṣe bẹ̀rẹ̀ nu, bí wọ́n ṣe jọ gbéra nu pẹ̀lú màláíkà Jibril. Ànábì ń wà lórí nǹkan gùn tí ń lọ, màláíkà Jibril òun náà ń lọ lórí ìyẹ́ tá a ti fún un. Bẹ́ẹ̀ ni o, tí wọ́n fi gbéra, tí wọ́n fi dé Baitul Maqdis lóru kan ṣo náà, lóru kan ṣo náà tí wọ́n fi dé Baitul Maqdis. Wọ́n débẹ̀, ànábì jẹ́ ó yé wa nínú hadisi tí Anas ọmọ Malik gbà wá fún wa wípé ńgbà tí wọ́n débẹ̀, ànábì sọ̀kalẹ̀ lórí nǹkan gun rẹ̀, ó sì so mọ́ ara igi níbi tí ibi tí àwọn ànábì tó ṣáájú rẹ̀ náà máa ń so nǹkan gùn wọn mọ́, ibẹ̀ lànábì náà so tiẹ̀ náà mà. Lànábì ṣe sọ fún wa nínú hadisi wípé farabatuhu bilhalqati allati yarbutu bihi al-anbiya thumma dakhaltu al-masjid fasalaytu fihi rak'atayn thumma kharajtu faja'ani Jibril alayhi salam. Bẹ́ẹ̀ ni ànábì nígbà tóun dé Baitul Maqdis, tóun so nǹkan gun tóun so, òun wọlé sí mọ́ṣáláṣí. Kálù àlásì ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ already, ó yan náfìlà méjì ló fi ń já sí pé Baitul Maqdis yẹn ànábì gan débẹ̀. Gbogbo ohun táwọn kèfèrí Mákà wá ń béèrè lọ́wọ́ rẹ̀ níjọ́ tí ò tí rìnrìn àjò yìí, tí ò mọ̀, tí ò rí lórí ìrìn àjò yìí, àfi gbogbo rẹ̀ fi hàn. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ànábì yan náfìlà, ànábì jáde. Bánábì ti jáde, màláíkà Jibril wá bá a, ó wá bá a lẹ́ni tó gbé nǹkan múmu wá fún. Lábàní ń bẹ nínú abọ́ kan, àwọn nǹkan múmu tó yàtọ̀ sí lábàní náà ń bẹ nínú míì, ṣùgbọ́n èyí tó jẹ́ lábàní tó jẹ́ bí wàrà, òun gangan lànábì gbà ní ọwọ́ màláíkà Jibril, òun lànábì mú. Bánábì ti mú o, màláíkà Jibril ní a ṣẹ̀ṣẹ̀ dé ìpele kan nínú ìrìn wa ẹlẹ́kejì, ó tún yá o. À ńbolo tún dà? Ànábì ní bá a bá ti gbéra kó ń bì, à ń lọ sí sánmà, à ń wọ sánmà lọ. Allahu akbar. Thumma araja bina ila sama. Bẹ́ẹ̀ ni màláíkà Jibril àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam làṣẹ Ọlọ́run ọba bá túpọ̀ yá o, máa mú àlejò yìí bọ̀ wá, ó ti dé Baitul Maqdis, ó ti mọ bẹ́ẹ̀, máa mú bọ̀ wá sí sánmà báyìí. Allahu akbar. Bá ànábì ṣe gbéra nu wọn pẹ̀lú màláíkà Jibril lóòrù kan ṣo yìí náà ni ó ìrìn kọjú mọ́ sánmà. Wọ́n lọ títí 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 tí wọ́n fi lọ dé sánmà àkọ́kọ́. Fastaftaha Jibril, bí wọ́n ṣe dé ẹnu géètì sàn kí màláíkà Jibril bẹ́ẹ̀ làwọn ń gbà ní gbogbogbò, àwọn ti mọ̀ náà. Lọ́fà ló fi já sí pé gbogbo ìrìn àjò tó bá rìn láyé, ẹni tó mọ̀nà ni ó mú sẹ́yìn. Tó o bá lọ mú ẹni tí ó mọ̀nà sẹ́yìn, ìwọ náà sọnù. Màláíkà Jibril lọ́lọ́run fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun lọ́lọ́run ní kó máa mú ànábì bọ̀ wá nítorí pé òun mọ̀nà, ó sì mọ̀lé ọmọ ibi tí wọ́n ń lọ. Gbogbo ìrìn àjò tó bá rìn, ẹni tó mọ̀nà ni ó mú lọ́wọ́ o. Bí wọ́n ti dé sánmà, Màláíkà Jibril kanlẹ̀kùn. Bẹ́ẹ̀ ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni àtiwọ́ àti ta ni? Màláíkà Jibril sì fún wọn lésì, òun ni ó lágbájá náà sì ń bẹ pẹ̀lú òun tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ta ni ń bẹ pẹ̀lú rẹ? Wa man ma'ak, ta lẹni tí ń bẹ pẹ̀lú rẹ? Ànábì fún àwọn màláíkà tí ń kalẹ̀ tí wà dilẹ̀kùn lésì lẹ́nu lẹ̀kùn sámà wípé òun àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam làwọn jọ ń bọ̀ ni o.
Bí wọ́n ṣe ṣílẹ̀kùn nù, bí wọ́n ṣe wọlé nù. Kí wọ́n máa wọlé tá ìwọlé lẹ́ẹ̀kan náà, alákọ̀ọ́kọ́ ẹni tá ànábì ọkọ̀ọ̀kọ́ rí òun ni ànábì Adam aleyhi salatu wa salam. Báwọn màláíkà ti ń kí bẹ́ẹ̀ náà ni ànábì Adam fada'a li bi khair, fa'idha ana bi Adam farahaba bi wa da'a li bi khair. Ànábì jẹ́ ó yé wa nínú hadisi Anasi wípé ànábì Adam lòun kọ́ rí ní sánmà àkọ́kọ́, ó sì kí òun máa wọlé, ó kí òun máa wọlé, kọ̀ wá mọ́ bẹ́ẹ̀, fada'a li bi khair, ó tún wá ṣe àdúrà dáadáa fún wọn náà. Máa ṣàdúrà dáadáa fáwọn èèyàn, kó o sì máa ní ìgbàlejò dáadáa. Thumma araja bina ila as-sama'i ath-thaniya. Lẹ́sẹ̀kẹsẹ̀ ńgbà tí wọn ò tí ì débi tí wọ́n ń lọ, wọ́n gbéra lẹ́ẹ̀kan náà kó ní sánmà àkọ́kọ́, ó di sánmà kejì. Ńgbà tí wọ́n dé sánmà kejì bákan náà, màláíkà Jibril ó tún kanlẹ̀kùn bẹ́ẹ̀ o. Faqila man anta? Qala Jibril. Qila wa man ma'ak? Qala Muhammad. Màláíkà Jibril tún kanlẹ̀kùn sánmà kejì náà. Wọ́n béèrè pé ta ni ta ń kanlẹ̀kùn? Ó lé mi Jibril ni. Ta ló kún ọ? Ó ní màláíkà, ó ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nbọ dà, nbọ lọ dà, nbọ lẹ ń rè? Bí wọ́n ti ṣe wí bákan náà, wọ́n ṣílẹ̀kùn fún wọn. Fa'idha ana bibni khala Isa bun Maryam wa Yahya bun Zakariya alayhima salawatullahi wa salamu. Bí wọ́n ti ṣe ṣílẹ̀kùn gẹ́lẹ́ báyìí, òun rí ànábì Isa ọmọ Maryama, bẹ́ẹ̀ náà ni òun sì rí ànábì Yahya ọmọ Zakariya. Ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá wọn méjèèjì. Farahaba wa da'awa li bi khair. Àwọn méjèèjì wọ́n ṣe máa wọlé fóun, wọ́n sì ṣàdúrà fóun. Bẹ́ẹ̀ ni ìrìn àjò yìí bẹ̀rẹ̀ o. Sánmà kejì wọ́n tún gbéra, ó di sánmà kẹta. Gbogbo eléyìí lóru kan so náà ni o. Ó di sánmà kẹta bákan náà. Ń gbà wọ́n dé sánmà kẹta, wọ́n kẹlẹ̀kùn, wọ́n ṣílẹ̀kùn, wọ́n sọ pé ta ni? Jibril dáhùn. Ta ń bẹ pẹ̀lú rẹ? Ó tún dáhùn. À wọ́n wọlé o. Ànábì ní ta la rí ń bẹ? Ànábì Yusufu lòún bá pàdé ń bẹ o ní sánmà kẹta. Ẹwà rẹ̀ àti yíyáyí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lòún ti dama. Farahaba wa da'a li bi khair. Bá a ti ṣe dé sánmà kẹta rèé o, bá a ti ṣe ṣàdúrà fún ni o. Ìrìn àjò sánmà kẹrin tún yá. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ọba alékè ọlá ó tún fi àṣẹ rẹ̀ tún gbé màláíkà Jibril àti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní wọ́n bá fi lọ dé sánmà kẹrin. Nígbà tí wọ́n dé sánmà kẹrin, tí wọ́n kẹlẹ̀kùn, tí wọ́n wọlé, ànábì Idris ni wọ́n bá pàdé ńbẹ̀. Farahaba wa da'a li bi khair. Òun náà ṣe máa wọlé, ó sì ṣàdúrà dáadáa fóun. Ẹ máa tẹ̀lé wa ká lọ. A ti wà ní sánmà kẹrin o. Kí ló tún kàn? Kí ló tún ṣẹlẹ̀ ní dáadáa lórí ìrìn àjò tá à ń rìn yìí? Ọlọ́run kó gbà ní ìbàdà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn iṣẹ́ tó ṣe, àwọn kan ní ẹ̀mbẹ̀ là ń kà yìí àtàwọn àtẹ̀yìn. Ọlọ́run jẹ́ káwa ní olè rọ́pọ̀lọpọ̀ ṣe o. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin olùkẹ́tígbọ́ wa lérí ètò Sunna TV Yorùbá. À ń bá ọ̀rọ̀ lọ lórí ìrìn àjò tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam Tó rìn láti ìlú Maka lọ sí Baitul Maqdis ní Palestine, ní Masjid al-Aqsa, tó tún fi gbéra kó ń bẹ́ẹ̀, tó tún fi lọ sí sámà tí ń jẹ́ al-Isra wal-Mi'raj. Ànábì rìnrìn yìí pẹ̀lú Jibril alayhi salatu wassalam. Wọ́n dé sámà àkọ́kọ́, wọ́n pàdé ànábì Adam. Wọ́n dé sámà kejì, wọ́n pàdé ànábì Isa. Wọ́n dé sámà kẹta, ní sámà kẹta wọ́n pàdé ànábì Yusuf. Ní sámà kẹrin wọ́n pàdé ànábì Idris alayhimussalam. Gbogbo àwọn ànábì Ọlọ́run yìí, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn o. Wọ́n gbéra ìrìn àjò di sámà ẹlẹ́karùn-ún pẹ̀lú màláíkà Jibril. Níbẹ̀ ni wọ́n ti rí, ni wọ́n ti pàdé ànábì Harun aleyhi salatu wassalam. Ní sánmà kẹfà ni wọ́n ti pàdé ànábì Musa aleyhi salatu wassalam. Nígbà tí wọ́n fi dé sánmà ẹlẹ́keje, wọ́n pàdé ànábì wa Ibrahim aleyhi salatu wassalam. Níbẹ̀ tí wọ́n lọ síwájú díẹ̀ ní malaika Jibril ní kó jẹ́ ó yé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé tọ́ ibi tá a ṣe òun dé, ibẹ̀ lòun ti dúró yìí o, máa wá lọ sí ọ̀gánran iná tó ń wò níwájú yìí, máa lọ síbẹ̀. Bọ́ ọ bá ti ń lọ, ọmọ ìwọ náà ọmọ dá ìrìn tó kù, ọmọ darìn. Àṣẹ tí Ọlọ́run ọba bá àlékè ọlá tó dá òun, ibi tí àṣẹ tòun dé nínú sánmọ̀ yìí, ibẹ̀ lòun ti dé yìí. Ìwọ ni wọ́n tún fún ní yọ̀ǹda láti tún lè kọjá bí ọ̀yà máa tẹ̀síwájú lórí ìrìn rẹ. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Sallallahu alayhi wa ala alihi wa ashabihi ajma'in. Bí àwa Ọlọ́run bá a ti ṣe fi pẹ̀lú àṣẹ àti ìyọ̀ǹda wa ńlẹ̀nu tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ń rìn lọ nì, tó fi ń rìn lọ nì títí títí tó fi lọ dé albeitil ma'mur. Albeitil ma'mur, ńgbà tí ó dé beitil ma'mur, beitil ma'mur yìí, ó rí táwọn màláíkà tí wọ́n ń ṣe tàwáàfù ń bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe tàwáàfù ń bẹ́ẹ̀, tó sì já sí pé àwọn màláíkà tí ń ṣe tàwáàfù ń bẹ́ẹ̀ lójúmọ́ kan, 70,000 malakan, 70,000 malakin ló ń ṣe tàwáàfù ń bẹ́ẹ̀ lójúmọ́ kan. 70,000 àwọn màláíkà ló ń ṣe tàwáàfù ń bẹ́ẹ̀. La ya'uduna ilayhi, tí wọ́n bá ti wá ṣe tàwáàfù ń bẹ̀, tí wọ́n bá ti lọ o, wọn ò ní padà wá síbẹ̀ mọ́ títí tal kìyàmọ́ Ọlọ́run ọba ó fi dé. Ìdí nìyẹn tó fi já sí pé àwọn màláíkà wọ́n pọ̀ ju àwọn ènìyàn pàápàá lọ. Bẹ́ẹ̀ nìkan bá lóun ò ṣe tọ́lọ́run, òun ò ṣe, òun ò kírun, òun ò ṣe nǹkan kan, ní táwọn màláíkà ń ṣe fọ́lọ́run ní sámà ó pọ̀. Àwọn sì ní la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Gbogbo ohun táwa Ọlọ́run ọba ní kí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe. Èyí tí kò dáa, wọn yìí lọ ìdí rẹ̀ dèpòdépò pé wọ́n ó ṣe, wọn ò dàbí àwọn ènìyàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọjá ní Baitul Ma'mur, ó rí àwọn màláíkà bí wọ́n ti ń ṣe tàwáàfù àyè yìí. Màláíkà Jibril sì ṣàlàyé fún un bó o ti rí wọn tí wọ́n ń yípo yìí, tí wọ́n bá ti kó ń bẹ́ẹ̀, wọ́n ò padà wá mọ́ o, wọ́n lọ bẹ́ẹ̀ ni, wọ́n ò padà wá sí àyè yìí ná láti tún wá tún ṣe tàwáàfù míì. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tẹ̀síwájú nínú ìrìn rẹ̀, tó lọ síwájú nínú ìrìn rẹ̀ tó fi lọ dé Sidratil Muntaha. Ní ibẹ̀ ni ẹnìkan ò bá débẹ̀ mọ́ o, ẹnìkan ò bá débẹ̀ mọ́. Ànábì wa ní nurun ara, òun rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ lòun wò, ìmọ́lẹ̀ lòun rí. Àwọn àfáà wa ń yapa ẹnu nínú tírà pé só fojú gan ní Ọlọ́run báyìí àbí ò fojú gan ní rẹ̀. Ànábì ní nurun ara, ìmọ́lẹ̀ ni òun rí ń bẹ́ẹ̀. Ọ̀dà wá gbọ́ o, kí wọ́n fi sọ̀rọ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí ànábì débẹ̀ torí ìmọ́lẹ̀, àwọn ohun àti ọ̀rọ̀ tó tinú ìmọ́lẹ̀ yìí jáde, òun náà ni pé o awha Allahu ilayya ma awha fafarada alayya 50 salatan fi kulli yawmin wa laylah. Àṣẹ pé ọlọ́ máa gba ọmọ lọ máa kírun, àwọn ìjọ rẹ̀ gbọ́dọ̀ máa kírun, wọ́n sì gbọ́dọ̀ máa forí balẹ̀. Nítorí ńgbà tó dé Sidratil Muntaha, ó dibi tí kò òun náà kò mọ wájú mọ́ kò mọ ẹ̀yìn, àmọ́ ń wo ìmọ́lẹ̀.
Lára ìmọ́lẹ̀ tí ń rí ńgbà tí ó wo ìmọ́lẹ̀ yìí débi tí ó wo ìmọ́lẹ̀ yìí dé, wáàyí dé fún. Wáàyí tó dé fún ni wípé o, irun kíkí o, ó di ọ̀rọ̀ yàn fáwọn ìjọ rẹ̀. Irun tí wọ́n sì máa kí lójúmọ́ kan, sẹ̀káǹtì ni lójúmọ́ kan. Allahu Akbar! Irun sẹ̀káǹtì lójúmọ́ kan, mọ́ṣáláṣí làá máa gbé ńgbà àní kò ń bẹ́ẹ̀. Torí pé 30 minutes, 30 minutes làá máa kírun báwọn, kọ́lá yóò tuntun lé gan pàápàá. Bá a ṣe wá gbé irun fún nìyẹn o, pé ọ̀dà ń gbà irun kíkínú jẹ́ àmúwáàsí kan bẹ̀ ní kíákíá. Àṣẹ ká kírun, Ọlọ́run ọ̀pá fànàbì lórí ilẹ̀ o, sallallahu alayhi wa sallam. Nínú sánmà lọ́hùn lọ́lọ́run ti lọ pàṣẹ wípé ká máa kírun. Eléyẹn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mùsùlùmí ó mọ̀ wípé irun kíkí kìí ṣe wàsáwàsá, kìí ṣeré o. Ìta gbọ́dọ̀ bójútó ní irun kíkí jẹ́ o, nítorí wípé Ọlọ́run ó sọ lórí ilẹ̀, Ọlọ́run gbé ànábì lọ́nù sánmọ̀ lọ́wọ́ sọ fún lọ́hùn ni ó yá padà sísàlẹ̀ lọ́ sọ fún wọn. Ó rí i pé ọ̀rọ̀ tó bá wúwo níjọ́ míì téèyàn bá fẹ́ sọ, ẹni téèyàn fẹ́ sọ fún èèyàn sọ fún pé wá rí mi, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá ọ sọ, àbí súnmọ́ mi ní, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá ọ sọ. Ó rí i pé ọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó wúwo, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Bá a ti ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun rèé o. Nígbà tí a wá pàṣẹ wípé ká máa kírun khamsin, irun second lójúmọ́ kan, fafarada alayya khamsina salatan fi kulli yawmin wa layla, fanazaltu ila Musa. Ńgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí tán, mo wá sọ̀kalẹ̀. Ànábì wá sọ̀kalẹ̀ kó ní Sidratil Muntaha, ó fẹ́ máa sọ̀kalẹ̀ wá máa wá lọ. Bó ti ń padà bọ̀, ó ti bẹ̀rẹ̀ sí tún gun àwọn sánmà yìí. Bó ti ń bọ̀ ló bá pàdé ànábì Musa aleyhi salatu wa salam ní sánmà tó ti kọjá lára rẹ̀ tẹ́lẹ̀ kó tó lọ. Ànábì Musa wá sọ pé, à ìrẹ́ ànábì, kí ló mú bọ̀? Ma farada rabbuka ala ummatika, kí ni tí Ọlọ́run ọba rẹ̀ pa ọ́ láṣẹ fáwọn ọjọ́ rẹ̀ o? Fakultu khamsina salatan. Ànábì ni mo wá sọ fún ànábì Musa wípé irun sẹ̀káǹtì ni wọ́n kó fún mi pé kí n máa kó lọ fún wọn ká máa kí èmi àti àwọn ọjọ́ mi. Qala, ànábì Musa wá dá sí i. Ànábì Musa wá pé irji ila rabbika, ṣẹ́rí padà o, tètè padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, fas'aluhu takhfif, tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé kó bá ọ dín kù díẹ̀. Allahu akbar. Kọ ànábì Musa ọ̀ sọ fún wípé lọ́ọ́ sọ fọ́lọ́run pé ẹ lè kírun, àmọ́ lọ́ọ́ sọ fún wípé kó bá ọ dín kù díẹ̀. Fa inna ummataka la yutiquna dhalik, nítorí pé àwọn ìjọ rẹ irun sẹ̀káǹtì tó fẹ́ kó lọ ìwọ̀n ò ní lè ṣe, wọn ò tó bẹ́ẹ̀. Allahu akbar. Fa inni qad balawtu bani Isra'il wa khabartuhum. Qala faraja'tu ila rabbi faqultu ya rabbi khaffif ala ummati. Bẹ́ẹ̀ ni o, ànábì Musa wá sọ pé a torí pé òun náà tó rí, òun ti kan àdánwò, òun ti kan àgbákò lórí àwọn ìjọ títí òun, àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n rán òun sí, òun kan àgbákò lórí wọn gan o. Ṣùgbọ́n òun tún padà lọ sọ́dọ̀ Ọlọ́run pé bá ní ṣe kínní ní fufu ẹ fún wọn, má jẹ́ eléyìí ti pọ̀ jù, wọn ò ní lè ṣe é. Fahatta anni khamsan faraja'tu ila Musa faqultu hatta anni khamsan qala inna ummataka la yutiquna dhalik farji ila rabbika fas'alhu takhfif. Bẹ́ẹ̀ ni ànábì tún padà sí Sidratil Muntaha lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn. Ẹ dákun o, irun sẹ̀káǹtì yìí ẹ má bá ń dínkù, àwọn ìjọ mi ò ní lè ṣe o. Ọ bẹ̀bẹ̀ fún wọn. Kí ló dé tí wọn náà ò lè bẹ̀bẹ̀ fáwọn ìjọ rẹ? Kí ló dé tó lè bẹ̀bẹ̀ fáwọn ọmọ rẹ? Kí ló dé tó lè bẹ̀bẹ̀ fáwọn ẹbí rẹ? Ànábì ló bẹ̀bẹ̀ fáwọn àjọ rẹ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n yọ márùn kó lókù 45. Ànábì tún padà, ó tún pàdé ànábì Musa láàyè kan so náà. Ànábì Musa, bó ló ti ṣe é? Ó ní wọ́n ti yọ márùn kó. Ànábì Musa ní wọn ò lè ṣe é, tún padà. Bẹ́ẹ̀ lànábì wá ń padà lọ ní wọ́n ń ṣe navetini va-et-vient aller-retour ní bá ń ṣe láàrin Sidratil Muntaha bitọ́lá wọn bá wà lọ́hùn títí fi wá débi sẹ́mọ̀ tó ti pàdé ànábì Musa. Ní lọ bẹ́ẹ̀ ni wọ́n ń yọ márùn kó, ni wọ́n ń yọ márùn kó, ni wọ́n ń yọ márùn kó, títí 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 tí ìrun yìí fi wá kù márùn péré. Hatta qala ya Muhammad Innahunna hamsun salawatin kulla yawmin wa layla likulli salatin ashrun fadhalika hamsuna salatan. Allahu akbar, Allahu akbar. Bẹ́ẹ̀ ni wọ́n yọ márùn kó, yọ márùn kó, tí wọ́n fi wá kángun ọ̀rọ̀ sọ fún Ànábì wípé o márùn tó kù yìí máa gbé lọ fún wọn láyé. Ẹni bá ti kí ẹyọ kan bẹ́ẹ̀, á máa fi dún wọn 10 fún tí ó máa ṣe déédéé wípé tó bá kí gbogbo márààrún lójúmọ́ kan o, márààrún ojúmọ́ kan, á multiplier par 10 fún, yọ máa padà sórí sẹ̀kántà àkọ́kọ́ tá a gbé fún ọ. Allahu akbar. Ìwọ ọmọ mùsùlùmí, kí ló wá sí ọ tó kírun? Ìyá ò kírun, bàbá ìwọ náà ò kírun, ẹ̀yin bùrọ̀dá ẹ ti fìrun lẹ̀, ẹ kírun mọ́, kí ló wá dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ wo wàhálà tá ànábì ṣe lórí sallallahu alayhi wa sallam lórí sẹ̀káǹtì tí wọ́n fún. Ẹ wo wàhálà tó ṣe títí tó fi wá di márùn. Ó ti wá di márùn náà, ó tún lè kírun náà. Ìrẹ́ ọmọ ìyá mi, kí ló ń ṣe? Kí ló wá ń tà nínú ayé? Kí ló ń ṣe nínú ayé? Wọ́n padà bi ọ́ léèrè o. Gbogbo òrùn tó fi ń ṣeré yìí, wọ́n bi ọ́ léèrè o. Kí ló dé tó kí? Wọ́n ń bọ̀ wá bi ọ́ o. Ṣé o sì ń tọ́jú èsì? Ọ̀dọ̀ wọ ẹnì kọ̀ọ̀kan wa, ká jára mọ́, ká ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni ànábì rìnrìn àjò yìí, ànábì padà dé lẹ́ni tó mú ìrun wá fún wa wípé a máa kírun o wákàtí 5 lójoojúmọ́ kọ̀ọ̀kan. Gbogbo àwa tá a ti ń rìnrìn kí, Ọlọ́run máa ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn ọmọ ìyá wa tí ò tí ì kí, àbí tí wọ́n ń kí tàárọ̀ tí wọn ò kí tọ̀sán, tí wọn ò kí talẹ́, Ọlọ́run ọba dákun bá ní fi wọ́n mọ̀nà ní kíákíá, káwọn náà ó sì túnra wọn ṣe kọjọ́ ó tó lọ o. Nítorí pé gbogbo ẹni tó bá lóhun ọmọ Ọlọ́run, òun ò sì máa nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó o ló ṣe ń mọ̀ wípé ebi ń pa òun, bó o ló ṣe ń mọ̀ wípé òun ti yó, bó o ṣe ń mọ̀ wípé ebi ń pa ọ́, bó o ṣe ń mọ̀ pé o ti yó yìí, ó yẹ kó o gbabẹ̀ náà kó fi mọ̀ wípé Ọlọ́run ọba ń bẹ, kó o sì mọ̀ wípé ó níṣẹ́ tó bẹ̀ ọ́ láyé. Ọlọ́run jẹ́ a lè tẹ̀lé rẹ̀. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn ááyà yìí, pẹ̀lú àwọn ọ̀run yìí, ó sì jẹ́ iṣẹ́ rẹ̀ fún gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Agbọ́ṣẹ́ o, ṣùgbọ́n àwa tá à ń tẹ̀lé iṣẹ́ yìí àtó nǹkan, àwa tá a ti ń rí ṣe, Ọlọ́run má padà lẹ́yìn wa o. Gbogbo àwọn tẹ́ ò tí ì rí ṣe náà, Ọlọ́run bá ní ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ ló ṣe darí bọ ìrìn àjò yìí pẹ̀lú màláíkà Jibril. Wọ́n tún dá ànábì padà sílùú Mẹ́kà ní òru yìí kan ṣo náà. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé kí ló yẹ ká mú lára ìrìn àjò yìí. Àkọ́kọ́ ń bẹ, zikrullahi ala kulli hal, ká máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Nítorí pé ńgbà tí Ọlọ́run ọba sọ ọ̀rọ̀ ìrìn àjò yìí, subhanallah lọ́lọ́run gbé ṣáájú. Subhanallah, subhanallah, subhanalladhi asra bi abdihi layla. Ló jẹ́ sí pé ìmọ̀ rántí Ọlọ́run ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Wá sí àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ mú bẹ̀nu, nítorí pé mímọ́ fún Ọlọ́run lọ́lọ́run fi ṣáájú ìbẹ̀rẹ̀ Suratul Isra. Gbígbé tóbi fọlọ́run, mímọ́ yìí fọlọ́run, wípé ẹ mọ yìí fáwọn Ọlọ́run o, ìyìn tá a fẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ bá fẹ́ fi ojú yín fi wò ó, bẹ́ẹ̀ bá sì fẹ́ fi ọgbọ́n inú yín fi wò ó, ẹ lè mọ̀ túmọ̀ rẹ̀, ẹ sì lè mọ ibi tí ó bẹ̀rẹ̀, ẹ lè mọ ibi tí ó parí rẹ̀ sí. Ẹ dára yín padà sẹ́yìn, kẹ́ wá dúró lórí pé ẹ jẹ́ àpè Ọlọ́run. Ló ṣe sọ fún wa nínú Al-Qur'an láwọn ààyè púpọ̀ wípé ká gbáyé lẹ́ni tí ó máa dárúkọ Ọlọ́run, lẹ́ni tí ó máa gbé títóbi fún Ọlọ́run. Fasubhanallahi hina tumsuna wa hina tusbihun. Ká máa dá orúkọ Ọlọ́run ní gbogbo ìgbà tílẹ̀ bá ti ń mọ́, ní gbogbo ìgbà tọ́jú ayé bá ti ń bẹ. Wa in min shay'in illa yusabbihu bihamdi. Bẹ́ẹ̀ náà ni o kò sí gbogbo ohun tẹ́ ẹ bá ń wò láyé yìí tí ì ṣe wípé wọ́n ń ṣe àfọ̀mọ́ fáwọn Ọlọ́run. Igi ń ṣàfọ̀mọ́ tiẹ̀, omi ń ṣàfọ̀mọ́ tiẹ̀, ẹja ń ṣàfọ̀mọ́ tiẹ̀, oòrùn ń ṣàfọ̀mọ́ tiẹ̀, òṣùpá ń ṣàfọ̀mọ́ tiẹ̀, àwọn ìràwọ̀ ń ṣàfọ̀mọ́ tiẹ̀, gbogbo ohun tá a dá sáyé ní ń ṣàfọ̀mọ́. Kí ló tún wá ṣe ìwọ ọmọ ènìyàn? Táwọn kan wá ń ṣe àfọ̀mọ́ Ọlọ́run, tí wọ́n kan wá takú wípé ò ní kankan tó fẹ́ ṣe ń bẹ̀. Túnra rẹ̀ ṣe kọjá ó tó lọ o. Ẹlẹ́kejì ń bẹ nínú ìrìn àjò yìí, sharaful ubudiyya, A máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ wípé ìjẹ́rú Ọlọ́run tí Ọlọ́run ọba ṣe wáyìí, iyì ló jẹ́ fún wa. Ká pe ànábì ní ẹrú Ọlọ́run, nínú iyì ní jẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́lọ́run ṣe ń sọ pé subhana alladhi asra bí abdihi. Eléyẹn fi ń fèsì ọ̀rọ̀ fáwọn tí ń pe Isa wípé kì í ṣe ẹrú Ọlọ́run, pé ọmọ Ọlọ́run ni. Ọlọ́run ò fi ọmọ tì sára ara ẹ̀. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ìdí eléyìí ajá sí pé ẹrú lọ́lọ́run ọba fi tì sí lára, tó yẹ pé iyì ní ń jẹ́ fún nínú ká pè lẹ́rú. Àwọn Ọlọ́run la sì gbé e títí wá lọ sí sánmà. Bẹ́ẹ̀ ni gbogbo àwa ẹ̀dá tá à ń bẹ láyé, ẹrú Ọlọ́run là ń jẹ́. Àtẹlẹ́ṣẹ̀ inú wa ẹrú Ọlọ́run ni, àtẹni tí ń sin lọ́hùn inú wa ẹrú Ọlọ́run ni, àti káfìrí inú wa àti ẹrú Ọlọ́run ni, àti mùnáfìkì inú wa ẹrú Ọlọ́run ni gbogbo wa. Ẹ ń jẹ́ sí pé à ń mú nínú ìrìn àjò yìí wípé ìjẹ́rú Ọlọ́run, Ọlọ́run tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó bọ́ oyè kó lára rẹ̀ nítorí ìrìn àjò tó fẹ́ mú rìn, ó sì padà dé, ó dá oyè rẹ̀ padà fún un. Àwọn àfáà wa bira wọn léèrè wípé ẹ dákun, ìrìn àjò yìí tí ànábì rìn, ṣé pẹ̀lú ara ni àbí pẹ̀lú ẹ̀mí, àbí pẹ̀lú ẹ̀mí àti ara? Àwọn àfáà wọ́n jẹ́ ó yé wa ń bẹ̀ wípé ìrìn àjò tá ànábì rìn yìí pẹ̀lú ẹ̀mí àtara ni o, pẹ̀lú ẹ̀mí àti ara lànábì fi rin ìrìn àjò yìí tó fi lọ sí sámà, tó fi lọ sí Baitul Maqdis ní Palestine, tó sì ti bẹ̀ kó fi lọ sí Sidratil Muntaha fil mala'il a'la. Birruhi wal jasad ní ànábì fi rin ìrìn àjò yìí, gẹ́gẹ́ bó ṣe já sí pé ọmọ ènìyàn láyé, àtẹ̀mí àtara náà ní jẹ́ ọmọ ènìyàn. Bákan náà lórí ìrìn àjò yìí, a jẹ́ kí ànábì ó ṣe ìtìlá ala kudratillahi subhanahu wa ta'ala, a jẹ́ kí ànábì kó tún ríran rí agbára Ọlọ́run àti mọ́tómọ́tó Ọlọ́run. Nítorí pé kí ni o, innal kudratal ilahiyya allati khalaqat hadha al-kawn al-kabir. Ilé ayé tá a wà yìí bá a ti dá pẹ̀lú àwọn èèmọ̀ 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 tí ń bẹ ń bẹ, díẹ̀ la fi hàn nábì ń bẹ, àmọ́ lórí ìrìn àjò yìí àtúwá jẹ́ kó rí ọ̀pọ̀lọpọ̀, kò rí tán náà, díẹ̀ náà la jẹ́ orí ń bẹ. Ọmọ ènìyàn ò sì lè rí tó bá wà lórí ilẹ̀, àfi ká gbé kó lórí ilẹ̀, ká gbé wọnú sánmọ̀ lọ. Bá a ti wá gbé lọ yìí, bó ti ṣe lọ àti bó ti ṣe bọ̀, èèmọ̀ ńlá ni, agbára Ọlọ́run ni. Wa i'adatuhu ila al-ardi fi rihlatin rabbaniyatin mu'jiza la yadri kayfiyataha bashar. Àwa ènìyàn gan a lè ṣàlàyé bó ní ìrìn àjò yìí ti ṣe jẹ́, a lè sọ, tá a bá ní ká sọ, irọ́ là ń pa. Gbogbo eléyìí ó tún jẹ́ ká mọ̀ yìí pé ẹ̀sìn Ìsìláàmù tá a fi rán ànábì o, ẹ̀sìn kan ṣo náà ni o, torí pé gbogbo àwọn ànábì tó ti ṣáájú rẹ̀, ó bá wọn pàdé, wọ́n sì ṣe máa wọlé fún. Àdéhìí ti sọ fún wa yìí pé gbólóhùn la ilaha illallah òun ló so gbogbo àwọn ànábì papọ̀, òun náà là ń bá pàdé lórí ìrìn àjò yìí. Eléyìí náà ó tún jẹ́ ká mọ̀ yìí pé ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni ẹ̀yẹ lànábì jẹ́ láyé, ló sì tún jẹ́ ní alkiyama. Bákan náà ìrìn àjò yìí jẹ́ àmọ̀ yìí pé ká máa kírun ọ̀ranyàn ló jẹ́, nítorí pé nínú sánmà ni wọ́n ti pa àṣẹ rẹ̀ fún wa. Ó dọwọ́ àwa mùsùlùmí láti ṣe dáadáa, láti dúró ti Ọlọ́run, láti dúró ti Ọlọ́run. Àwọn àfáà ibi tí ẹnu kò sí jù níbi ìrìn àjò yìí, òun náà ni wípé ànábì rin ìrìn àjò yìí pẹ̀lú ẹ̀mí, ànábì rin ìrìn àjò yìí pẹ̀lú ara ló fi rin ìrìn àjò náà. Abẹ́lọ́hùn gbogbo èyí tí a gbọ́ lónìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá ní àǹfààní o, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa láyé àti ní alkiyama. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, Ọlọ́run bá ní san yín ní ẹ̀san rere o. Gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. A tún máa pàdé nínú àwọn ètò míì Lọ́jọ́ mi, ẹ máa tẹ̀lé wa kálọ lórí Sunna TV Yorùbá. Kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ayé wa ọ̀dà, ọ̀run wa ọ̀dà o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله